Aláròye máa wí o.
Ó dojú ẹ̀ po, àwọn agbébọn tún ti jí èèyàn méjì gbé nípínlẹ̀ Ọ̀sùn. Lẹ́yìn oṣù bíi 2 táwọn agbébọn jí ọkùnrin òṣìṣẹ́-fẹ̀yìntì níléeṣẹ́ aṣọ́bodè ilé wa gbé nílùú Ọ̀rá Ìgbómìnà nípínlẹ̀ Ọ̀sùn, wọ́n tún ti padà lọ sílùú náà báyìí. Èèyàn méjì ni wọ́n sì jí gbé. Ní nǹkan bíi aago 12 òru kù ìṣẹ́jú 15 lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 1 oṣù kejì ọdún yìí ni wọ́n wọ agbègbè Àrà-Ọ̀rìn Pápá nílùú náà tìbọn-tìbọn tí wọ́n sì pitú yìí. Aláròye gbọ́ wípé inú ilé ni wọ́n ká àwọn méjì tí wọ́n pe orúkọ wọn ní Táyéṣe Adéyẹyè àti Sunday Adéwùmí ọ̀hún mọ́ lásìkò tí òjò ń rọ̀ lọ́wọ́. Inú òjò náà ni wọ́n sì ti kó wọn lọ. Gẹ́gẹ́ bí àwọn olùgbé ìlú náà tí wọn kò fẹ́ẹ́ dárúkọ wọn ṣe sọ, ìró ìbọn làwọn agbébọn yìí fi kọ́kọ́ lé àwọn aráàlú kó tóó di wípé wọ́n gbé àwọn èèyàn méjèèjì yìí sá lọ. Wọ́n ní inú igbó ni wọ́n dorí kọ lẹ́yìn tí wọ́n gbé wọn. Àwọn ọ̀dọ́ ìlú náà sì gbìyànjú láti tẹ̀lé wọn, ṣùgbọ́n kò sẹ́ni tó lè wọnú igbó pẹ̀lú wọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn, Abiodun Ọ̀jẹ̀lábí, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní ìgbésẹ̀ tí wàá bẹ̀rẹ̀ láti dóòlà ẹ̀mí àwọn méjèèjì tí wọ́n jí gbé yìí. Ọ̀jẹ̀lábí ṣàlàyé pé ojoojúmọ́ làwọn ọlọ́pàá ń dọdẹ káàkiri ìlú náà àti agbègbè rẹ̀, ṣùgbọ́n nígbà tí òjò bẹ̀rẹ̀ ni wọ́n kọjá sí ibùdó wọn. Ìgbà yẹn gan-an sì ni àwọn agbébọn náà ṣọṣẹ́. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ 15 oṣù kejìlá ọdún 2025 ni àwọn agbébọn jí Ọ̀gbẹ́ni Emmanuel Owólabí gbé nílùú yìí kan náà. Ìlú Ọ̀rọ̀-Àgọ́ níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara ni wọ́n já a jù sí lọ́jọ́ 12 oṣù kínní ọdún 2026 lẹ́yìn tí àwọn mọ̀lẹ́bí rẹ̀ san ọ̀pọ̀ mílíọ̀nù náírà gẹ́gẹ́ bíi owó ìtúsílẹ̀. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.